Rẹ ní wákà kan tó ní ọmọ bíbú wọn.
Ẹ̀yin tẹ́ ń mú wa ìtì ń pọ̀ jù yóò dìjà o.
Ìdí ń pọ̀jù, ń pọ̀jù.
Ẹni bá mọ̀ ju ẹ̀kìlọ̀ fún ẹ̀kan gbé.
Ẹ̀yin bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ mú wa.
Ìtì ń pọ̀ jù yóò dìjà.
Ẹ̀ síbẹ̀ ni.
Ẹni bá mọ̀ ju ẹ̀kìlọ̀ fún wa ká gbé jẹ́. Ẹ̀yin tẹ́ ń bú wa ìtì ń pọ̀ jù yóò dìjà o. Ẹ̀yin tẹ́ bá mọ̀ ju ẹ̀kìlọ̀ fún wa ká gbé jẹ́.
Ẹ̀ síbẹ̀ ni.
Ìtì ń pọ̀ jù yóò dìjà o. Kìlọ̀ fún wa ká gbé jẹ́.
Ẹ̀yin tẹ́ ẹ̀ ń bú wa, ìdí ń pọ̀jù yóò dìjà o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń bú wa, ìdí ń pọ̀jù yóò dìjà o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń bú wa, ìdí ń pọ̀jù yóò dìjà o.
Ẹni bá mojú ẹ̀ kìlọ̀ fún wa ká gbé jẹ́.
Ẹ̀yin bẹ́ẹ̀, ẹ̀ síbẹ̀ ni.
Ìdí ń pọ̀ jù yóò dìjà o. Ẹni bá mojú ẹ̀ kìlọ̀ fún wa ká gbé jẹ́.